Ọgbọ́n la fi pẹ́ mọ́, àyà gbangba la fi pejò, pẹ̀lẹ́kùtù la fi roko dé ọ̀pẹ. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi. Àjàó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀, iṣẹ́ ìṣe wa ò ní bàjẹ́, àníírí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Well, ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gẹ́gẹ́ bí ọmọ ìyá kan ṣoṣo, à ń kanra wa níkòó níbi tá a ti ń bára wa sòótọ́ ọ̀rọ̀. Ọ̀kan nínú àwọn òǹkọ̀tàn òǹkọ̀wé tí mo fẹ́ràn, òun náà ni ẹ̀gbọ́n mi Làṣìṣì Ọlágúnjú wà. Àpilẹ̀kọ rẹ̀ kan tó pè ní Yorùbá Spirit of Resistance, Yorùbá Spirit of Resistance, ó ní mo fẹ́ wọnú ẹ̀ díẹ̀, mo fẹ́ ṣàṣàrò lórí ẹ̀, mo fẹ́ pè wá ṣàkíyèsí lórí ẹ̀, because unfortunately gbogbo akọ́la máa láǹfààní láti rí àpilẹ̀kọ yẹn. Kí làpilẹ̀kọ yẹn dá lé lórí? Spirit of Resistance, kí ló túmọ̀ sí? Resistance nípa kíni, lórí kíni, lórí àwọn èèyàn wo, nípa àwọn èèyàn wo? Ẹ mọ́ màmá já, ìjókòó ni ẹ tún mú, ẹ wá pèrè fìdítẹ̀, ẹ fún mi lásìkò díẹ̀ kájọ bára wa sílé tí ijó tọrọ. Náà tá a bá ń sọ̀rọ̀ nípa ìran Yorùbá tàbí tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá generally, lóòótọ́ ayé ló dayé òyìnbó, ayédáyé ọ̀làjú tá à ń dojú egbò délẹ̀, toríṣiríṣi àwọn èèyàn ń tún ìtàn kọ. Ṣùgbọ́n ìtàn nísànsán, kò sí bá ṣe sọ̀tàn ilẹ̀ Yorùbá tá à ní sọ nípa Ọ̀yọ́ Empire. Yes, tá à ní sọ nípa Ọ̀yọ́ Empire. Ìdí ni pé Ọ̀yọ́ Empire ní ṣàkóso gbogbo ilẹ̀ Yorùbá láwọn àkókò kan. Ẹni tó wá jẹ́ Aláàfin Ọ̀yọ́ ló ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣe nílẹ̀ Yorùbá. Aláàfin Ọ̀yọ́ ló mẹ́ni tó yẹ kó gbáyé, Aláàfin Ọ̀yọ́ ló mẹ́ni tó yẹ tí ò yẹ kó gbáyé. Láyé ìgbà náà ní Yorùbá máa ń lo ọ̀rọ̀ kan pé arọ́bàfin lọ́ba pa. Wọ́n á ní mo súnmọ́ bá àwọn ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba àwọn ẹgbẹ̀fà, ọba má pa mí, lílà ni ọ̀là mí, torí parọ́bàfin lọ́ba pa. Láyé ìgbà náà wọ́n ṣàmúlò àwọn ìtàn kan nínú ilé tí ẹ̀gbọ́n mi Làṣìṣì Ọlágúnjú tó fi ṣàkàwé Ọ̀yọ́ náà ló lọ tààrà pé láyé ìgbà kan ọba kan bẹ, Aláàfin Ọ̀yọ́ kan bẹ. Aláàfin Ọ̀yọ́ tá a wí yìí, ó wá ní onílù kan tí máa ń lùlù láàfin Ọ̀yọ́ àbí nílùú Ọ̀yọ́. Onílù yìí jẹ́ gbajúmọ̀ gan láàrin àwọn ọ̀sọ́ngbè rẹ̀. Ọmọ lùlù, ìlù nílùú jẹun, a máa lùlù láti ìlú dé ìlú. Oríṣiríṣi àǹfààní ló ti jẹ láti dé ìlú. Ńgbà tó wá dijọ́ kan, onílù yìí wá lu àwọn ìlú kan láàrin ìgboro Ọ̀yọ́. Ṣé mọ̀ wípé àwọn onílù oríṣiríṣi ọ̀nà ni wọ́n lè fi lù ṣiṣẹ́ sí. Wọ́n lè fi lù kìyàn, wọ́n lè fi lù búyàn. Ilé tó bá kọ̀dé sọ́dọ̀ ẹ̀ ńlọ faramọ́. Kò sẹ́ni tí máa ń fẹ́ kó nílùú ó fi lù bú òun, àfi ẹni tí yóò fi ìlù kí òun tàbí tí yóò fi ìlù kí òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n létí ìlù, wọ́n á máa gbọ́lù dáadáa. Bí èèyàn bá ń fìlù pòwe, wọ́n á mọ̀. Bá bá ń fìlù sọ̀rọ̀, wọ́n á mọ̀. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn yàtọ̀ sí àwọn àyàn tó ń lùlù, àwọn kan ní etí ìlù. Oríṣiríṣi àwọn ìlù tí wọ́n túmọ̀ fún wa nígbà tá a wà ní kékeré tàbí tá a ṣe bí ẹni pa gbọ́ ló jẹ́ àwọn ìlù tó dùn. Bí àpẹẹrẹ, wọ́n á ní tó bá dàsìkò ọdún Kérésìmesì, tó o bá lọ kí àwọn onígbàgbọ́ ńlé pé ó fẹ́ jẹ oúnjẹ ọdún, wọ́n ti kó nílùú síwájú ìta, àwọn yẹn wọ́n ti máa lùlù dandan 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 dandan. Eléyìí túmọ̀ sí pé ọdọọdún ńlá ká tó tẹ̀bà ká tó sì rẹ́sì, ọdọọdún ńlá. Àwọn onígbàgbọ́ tí wọ́n jẹ́ ahun ni wọ́n ń sọ ń parẹ́ o. Bọ́ bá tó di ijọ́ ọdún ńlá tá a mọ̀ sí ọjọ́ kìíní oṣù kìíní, àwọn onílù lẹ́tùn bá ń ta. Bí ẹ bá tún ti ń débẹ̀, wọ́n ti mọ̀ pé dandan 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 dandan. Ìyẹn ni pé ìjẹ́ ìjọ la sì kan tán, ìjẹ́ ìjọ la kílẹ̀ tó ń wá síbi ìjẹ́jọ́ la sọdún kan tán.
Ìjẹ́jọ́ lásìkò tán. Now, oríṣiríṣi ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bá a bá lọ sínú ààfin, ó ti ráwọn onílù lẹ́nu ọ̀nà tán tí wọ́n fi lù kí ń káàbọ̀, gbàǹdó ojú kúdúrú ojú, gbàǹdó ojú kúdúrú ojú, gbàǹdó ojú kúdúrú ojú, gbàǹdó ojú kúdúrú ojú. Àwọn onídòdó ni máa ń ṣáájú, ìyáàlù ni máa ń bẹ̀rẹ̀ lù ń gbà míì, ìyáàlù ni máa ń ní sàwòrò létí, àwọn ni wọ́n máa ń léde ìlú dáadáa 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 dandan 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 dandan. Ó fún mi lówó, kò fún mi lówó, gbàǹdù ló sojú sí mi, ló sojú sí kúdùrú, ló sojú sí oríṣiríṣi ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí n má fagùn lọ títí. Onílù tá a wé yìí, ó wá kìlù mọ́lẹ̀ láàrin ìgboro Ọ̀yọ́. Ṣé mo sọ wípé a máa fi lù kíyàn, a máa fi lù kíyàn, a sì máa fi lù búyàn? Kò sẹ́ni tí máa fẹ́ kí onílù ó fi lù bú òun, torí pé ìlú láyé ìgbà náà, ó ní ọ̀nà, ó jẹ́ ọ̀nà kan tá a fi ń fi ẹ̀dùn ẹni hàn àti tá a fi ń jà fún ẹ̀tọ́. Onílù yìí ìmọ̀ ń kìlù kí ọba sẹ́wàá gbàgbé pé mo ní Aláàfin Ọ̀yọ́ nígbà náà ní ṣàkóso ilẹ̀ Yorùbá. Ẹni táláàfin bá pa, àpagbé ni. Igi tí Ṣàngó bá pa, àpagbé ni. Now, kí ló nílùú ọ̀hún fìlù wí? Kòtò kan ń bẹ níta ọba, Ọlọ́run ó mú kò ìyá ni. Àwọn èèyàn wá ní kí ló nílùú yìí sọ yìí? Kòtò kan ń bẹ níta ọba, Ọlọ́run ó mú kò ìyá ni. Irọ́ o. Káwí káfọ̀, àwọn kan ń gbìyànjú láti máa sọ fún kábíyèsí, ṣé ẹ gbọ́ tí ẹ gbọ́ nǹkan tí onílù báyìí báyìí, ṣé ẹ gbọ́ tí ń sọ? Kábíyèsí náà bá dẹtílẹ̀, kábíyèsí gbọ́ fúnra ẹ̀. Kábíyèsí wá ní kán ránṣẹ́ pé wá. Wọ́n pè wá, gbogbo ìjòyè jókòó, àwọn èèyàn ìlú kọ̀ọ̀kan péjọ. Kábíyèsí wá ní, "Arákùnrin, ń gbọ́, kí ni ò ń sọ nípa mi káàkiri?" Arákùnrin bá tún gbé ìlú rẹ̀, ó bá tún lù ú: kòtò kan ń bẹ níta ọba, Ọlọ́run ó mú kò ìyá ni. Kábíyèsí gẹ́gẹ́ bí ẹni tọ́rọ̀ yé, ọmọ wípé òótọ́ lónílù yìí ń sọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń bẹ níjókòó, òye ìlù tí wọ́n lù yìí ò yé wọn. Yorùbá ló lówe lòwe yé, ń tá a bá sọ ní yé ni. Now, expectation àwọn ìlú mòye, ìrètí àwọn Ọ̀yọ́mèsì ni pé kí kábíyèsí ó pàṣẹ kí wọ́n lọ pádànù, kán lọ bẹ́rí ẹ̀. Kódà gan-an, àwọn ẹmẹsẹ̀ ti sáré sí i, àwọn ìlàrí ọba, àwọn ìránṣẹ́ ọba ti sáré sí i pé káwọn mú kábíyèsí ní ẹ filẹ̀. Ọba yìí mọ̀kọrin, ọba yìí pọ̀kọrin. Láti àgbègbè láti àkókò náà ni òwe ọba kì í pa ọ̀kọrin, ọba kì í mú ọ̀kọrin ti jẹ jáde. Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ṣe? Aláàfin Ọ̀yọ́ tún fárákùnrin yìí lówó, ó tún fún lẹ́bùn pé kó máa lọ. Ìgbésẹ̀ yìí ya àwọn èèyàn lẹ́nu, pàápàá jùlọ àwọn Ọ̀yọ́mèsì, wọn ò rírú ẹ̀ rí. Ìdí ni pé ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n rò lọ́kàn, ọ̀tọ̀ níṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Bákan náà nígbésẹ̀ yìí ya onílù yìí gangan lẹ́nu, torí ó ti gbé kúta, ó ti mọ̀ wípé kú lèrè ẹ̀ṣẹ̀. Kò sẹ́ni tó jẹ́ fọwọ́ pa idà Aláàfin lójú, kò sẹ́ni tó jẹ́ gbójú wo náà, tó jẹ́ gbójú wo Aláàfin. Ṣé wọ́n fi pòwe ni àbóòtọ́ ni kábíyèsí ṣe ń tó ṣe? So ọjọ́ gorí ọjọ́, ìgbà lọ lórí ìgbà, kábíyèsí tí wọ́n fìlù bá wí, ìlú ti yé. Lóòótọ́ ni pé kòtò ń bẹ níwájú ààfin ọba. Kòtò tí ń bẹ níwájú ààfin ọba, kòtò àṣírí ni. Kòtò àṣírí, bó ló sì jẹ́ kòtò àṣírí? Ìdí ni pé orí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí kábíyèsí ti pa, níbẹ̀ ni wọ́n máa ń sọ òkútú orí wọn sí. Kábíyèsí ti mọ̀ wípé n tó ń pè ní kòtò àṣírí, àṣírí rẹ̀ ò bò mọ́. N tó nílùú fi mọ̀, ta ló tó wá mọ iye ẹni tí ó mọ̀? Tó bá tiẹ̀ wá jẹ́ pé ó nílùú lọ́ mọ̀, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá mọ̀, ó sì wà láṣìírí. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kábíyèsí gbìyànjú láti dí kòtò yẹn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kábíyèsí ọ̀sán sọrú ẹ̀ sọ̀rọ̀ mọ́. Àtìgbà náà ni kábíyèsí ọ̀hún ti pinwọ́ dídá ẹ̀mí aláìṣẹ̀ légbodò, kò pààyàn mọ́. Ìtàn kan nu. Tá a bá ń sọ̀rọ̀ nípa resistance, lẹ́rìí pé resistance jẹ jáde ńbẹ̀ yẹn láì fàjàngbọ̀n, láì jà, láì fa wàhálà. Ẹ̀gbọ́n mi Làṣìṣe Ọlágójú tó sọ nípa Ìtàn àwọn ológì àtẹlẹ́rọ nílùú Ẹdẹ láyé ìgbà láéláé. Ìdí ni pé iṣẹ́ ẹ̀rọ lílọ̀ ńgbà tó kọ́kọ́ délẹ̀ Nàìjíríà, àwọn ọkùnrin ni wọ́n lé egun láti ṣe, kì í ṣe iṣẹ́ òun obìnrin bíi tàsìkò yìí. Ìgbà tẹ̀rọ di tẹ̀rọ oníná níṣẹ́ ẹ̀rọ wá padà di tàwọn obìnrin. Láyé ìgbà náà, tá a bá lọ̀lùbọ́, à á lọ̀gì. Ẹ̀kọ́ jẹ́ ọ̀kan gbòógì nínú oúnjẹ tí a máa ń jẹ nílẹ̀ Yorùbá. Ìtàn wa fi yé ni pé nílùú Ẹdẹ, àwọn ológì wọn ò kí ń ta ẹ̀kọ́ wọn wọ́n. Ńgbà tó yá, àwọn ẹgbẹ́ tí wọ́n àwọn ẹgbẹ́ àwọn ẹlẹ́rọ kóra wọn jọ, wọ́n fowó lé owó tí wọ́n máa lọ̀gì. Àwọn ológì, àwọn ẹlẹ́kọ̀ọ́ bá wọn ṣèpàdé. Àwọn ẹlẹ́kọ̀ọ́ sọ fún wọn wípé kán jáwó àgbàdo, kán jáwó ògì lílọ̀ wálẹ̀. Wọ́n nírọ́, páwọn ò lè gbà. Ǹjẹ́ ọmọ nǹkan táwọn ológì wọ̀nyí ṣe, bí wọ́n ṣe jóbìnrin tó? À ń sọ nípa agbára resistance, ìyẹn agbára wọn ò fẹ́ wọn kọ́. Wọ́n ṣèpàdé, àwọn ẹlẹ́kọ̀ọ́ náà ṣèpàdé láàrin ara wọn. Ẹnìkan kò gbógi lọ sí ilé ẹlẹ́rọ mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gún ògì lódó, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọlọ́lọ́ ògì. Fódìdí ọ̀sẹ̀ 2, ẹnìkan kò rí ilé ẹlẹ́rọ. Kí ni n tó máa jẹ́ àbájáde? Ni pé àwọn ẹlẹ́rọ náà ṣèpàdé papọ̀, wọ́n gbà láti já owó ẹ̀rọ wálẹ̀ sí iye tí àwọn ẹlẹ́kọ̀ọ́ sọ. À ń sọ nípa resistance. Resistance nílẹ̀ Yorùbá. Yorùbá máa sọ̀rọ̀ kan pé ọjọ́ kan là á ṣòfin mọ́fokò mi sọ̀nà mọ́. Ọjọ́ kan là á ṣòfin mọ́fokò mi sọ̀nà mọ́. Ntí ìran Yorùbá ọ̀bá nígbà, ìran Yorùbá ò nígbà. Níta wá ń pè níran Yorùbá kò túmọ̀ sí pé ọkùnrin nìkan ní máa ń kọ nǹkan, kò túmọ̀ sí pé ọkùnrin nìkan ló lágbára láti kọ nǹkan, kò túmọ̀ sí pé ọkùnrin nìkan ló ní ẹ̀mí láti kọ nǹkan. That is Yoruba's spirit of resistance. Now, ẹ já sáré wọnú ìtàn pẹ̀lú àwọn obìnrin nílẹ̀ Yorùbá. Ṣàṣà ni ẹni tí ọmọ tán Madam Fúnmiláyọ̀ Ransome Kuti. Kó tó kan Fúnmiláyọ̀ Ransome Kuti ńlá ti gbọ́ nípa Madam Ẹfúnróyè Tinubu, Ìyálòde Ẹ̀gbá. Yà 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 yà, Ìyálòde Ẹ̀gbá. Kí ló ṣẹlẹ̀ sí Madam Ẹfúnróyè Tinubu? Ó ní pé oníṣòwò ńlá ni Madam Ẹfúnróyè Tinubu lórí ètò ìṣèlú ìlú Èkó. Ó gbìyànjú gan. Ìlú Èkó o, Badagry o, ìlú Èkó, ìpínlẹ̀ Èkó lálẹ́ ní Badagry náà wà, ṣùgbọ́n Badagry, Ẹ̀gbá ńlọ Abẹ́òkúta. Ó pẹ̀lú ọba Àdèlé ni wọ́n jọ lògbà. Ìtàn jẹ́ kó yé wa pé ní àkókò kan ní 1880, ó dàbẹ̀ ni pé ó fẹ́ ọba Àdèlé, wọ́n jọ wà níjọba ni, wọ́n jọ ṣèjọba ni. Now, ńgbà tó ọba Àdèlé kú, ìṣòro wá wà ní ìlú Èkó, wàhálà náà gògò díẹ̀. Ó wá láti sá lọ sí ìlú tí wọ́n ń pè ní Badagry. Ìlú Badagry lónìí, a nígbàgbọ́ wípé àwọn Ègùn ni wọ́n dominate ibẹ̀. Lásìkò ọba Kòsọ́kọ́ ni wàhálà ṣẹlẹ̀ nílùú Èkó. Láti Badagry, Ẹfúnróyè Tinubu wá, ó gbé ogun, ó gbé ìjìjàngbara dìde. Ìjìjàngbara ọ̀hún ló lé Kòsọ́kọ́ kò lórí àlééfà kí wọ́n tó fi Dòsùnmú jọba. Ìtàn jẹ́ kó yé wa wípé Madam Ẹfúnróyè Tinubu lò bí ọba méjì sí mẹ́ta kó tó lọ sílùú Ẹ̀gbá. Now, kí nìdí tí Ẹ̀gbá òfin ní sọ̀tàn ìlú Ẹ̀gbá láì dárúkọ Ẹfúnróyè Tinubu? Ó ní nípa ìgbà tí ogun Dàhọ̀mí dé tó kojú Ẹ̀gbá. Tá a bá sọ nípa ogun Dàhọ̀mí, a sọ nípa ogun Republic of Benin, ogun Benin. Àwọn ni wọ́n ń pè ní Dahomey láyé ìgbà yẹn. Aláàfin Ọ̀yọ́ lágbára ní gbogbo ilẹ̀ Yorùbá títí dé Dahomey nígbà náà, ṣùgbọ́n ṣe mọ̀ pé ogun làwọn alágbára fi ń jagbà, ogun ni wọ́n fi ń kẹ́rú mẹ́rú, ogun ni wọ́n fi ń kó nǹkan ní mọ́ra wọn, ogun ni wọ́n fi ń jẹ́wọ́ pé alágbára làwọn, ogun ni wọ́n fi ń ṣòwò. Àwọn ẹrú tán bá kó lójú ogun, wọ́n ta fèèbó, Wọ́n ta fúnra wọn, wọ́n ta fáwọn aróòkè ọya, àwọn aróòkè ọya tà fún wọn. Bí wọ́n ṣe ń ṣòwò láyé àtijọ́ nìyẹn. Now, ńgbà tó gun Dahomey dé, àrọ́bà tán jẹ́ kó yé wa pé Madam Ẹfúnróyè Tinubu gbìyànjú gan-an. Àkọ́kọ́, lẹ́yìn wípé ó kó àwọn obìnrin jọ tí wọ́n iṣẹ́ takuntakun lásìkò ogun, àrọ́bà tán jẹ́ kó yé wa wípé nínú ọgbà Ẹfúnróyè Tinubu ni wọ́n ti ń ṣe ẹ̀tù, tí wọ́n ti ń ṣe àhàyá nígbà tí ogun gbóná tó fẹjú gan. Àrọ́bà tán jẹ́ kó yé wa wípé ibi tí wọ́n ń pè ní Arò lénìí, ńbẹ̀ ni àwọn Madam Ẹfúnróyè Tinubu ni wọ́n fi ṣe àgọ́, ni wọ́n pàgọ́ sí, tó jẹ́ pé àwọn tó bá farapa lójú ogun, ibẹ̀ ni wọ́n ti wá ń tọ́jú ara wọn. Madam Ẹfúnróyè Tinubu àtàwọn obìnrin kan ni wọ́n jọ ń tọ́jú àwọn tó bá farapa. Àwọn tẹ́tù wọn bá tán lójú ogun, àwọn táhàyà wọn bá tán, ibẹ̀ ni wọ́n ti ń túnra dì. Àwọn tó bá fẹ́ sùn, àwọn tó bá fẹ́ rẹ̀, ibẹ̀ ni wọ́n ti ń encourage wọn. Now, yàtọ̀ sí pé Madam Ẹfúnróyè Tinubu ó fi owó àti nǹkan ní ẹ̀, ó fi ràn wọ́n lọ́wọ́ nígbà ogun Ẹ̀gbá àti Dahomey, ìtàn kó jẹ́ kó yé wa wípé encouragement tó fáwọn obìnrin gan lásán ó tó láàyè ọ̀tọ̀. Ìdènà tá a fi mọ́ sọ pé kò sí bá a ṣe sọ̀tàn ìlú Abẹ́òkúta tá a ní sọ̀tàn nípa Ẹfúnróyè Tinubu. Now, coming back to Ìbàdàn, kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀ yẹn nípa topic tí mo sọ nípa ẹ̀ yẹn, resist this Yorùbá spirit of resistance? Yẹ́rì pé pẹ̀lú ìrànlọ́wọ́ Madam Ẹfúnróyè Tinubu, wọ́n dá ogun Ìdàọ̀mẹ̀ padà, wọ́n ṣẹ́gun Ìdàọ̀mẹ̀. Obìnrin bìnrin nìyẹn o. Now, coming back to Ìbàdàn, tá a bá ń sọ̀rọ̀ nípa Ẹfúnṣetán Aníwúrà, àwọn èèyàn kan máa ń rò wípé ọmọ Ìbàdàn ni Ẹfúnṣetán Aníwúrà. No, ọmọ Ẹ̀gbá ni o, ọmọ Ẹ̀gbá lẹ Ẹfúnṣetán Aníwúrà, ṣùgbọ́n oníṣòwò ní nílẹ̀ Ìbàdàn. Ipa tó kó nílẹ̀ Ìbàdàn pọ̀ gan kó tó di pé wọ́n fi jẹ ìyálòde Ìbàdàn. Bàbá wa Akínwùmí Ìṣọ̀lá, wọ́n sọ̀rọ̀ kan nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe fún wọn ńgbà tí wọ́n ṣe wọ́n páwọn ni wọ́n kọ ìtàn Ẹfúnṣetán Aníwúrà. Wọ́n wá ní àwọn kéré ńgbà táwọn kọ̀ tán yẹn ló jẹ́ káwọn portray Ẹfúnṣetán Aníwúrà báwọn ṣe portray ẹ̀, pé ká ní ní ìsín làwọn fẹ́ tún ìtàn yẹn kọ, làwọn fẹ́ kọ̀tàn yẹn gangan, pé àwọn máa fún láàyè tó ayé ọwọ́ nínú ìtàn ilẹ̀ Yorùbá, pé báwọn ṣe portray ẹ̀ gẹ́gẹ́ pé ẹni pé ó burú nìkan, pé kì í ṣe bẹ́ẹ̀. Ìyálòde Ìbàdàn Ẹfúnṣetán Aníwúrà, ipa tó kó nínú ìmúdúró ilẹ̀ Ìbàdàn kì í ṣe kékeré. Ipa tó kó nínú ètò ìṣèlú ilẹ̀ Ìbàdàn kì í ṣe kékeré. Ó ní ògúnnágbòǹgbò obìnrin kan ṣoṣo tó tó gbéná wojú ààrẹ Látòsà. Ìdí ni pé ààrẹ Látòsà jagunjagun nígbà yẹn, ó ní máa ń sígun. Ẹfúnṣetán Aníwúrà náà máa ràn Ìbàdàn lọ́wọ́ nínú ogun. Bí ó lọ sójú ogun, a máa fowó rẹ̀ ràn wọ́n lọ́wọ́, a máa fún wọn ní nǹkan ìjà ogun. Àrọ́bà tán jẹ́ kó yé wa wípé Ẹfúnṣetán Aníwúrà ìmọ̀ ń ta nǹkan ìjà ogun, ẹ̀tù, àhàyá, ìbọn, ọ̀kọ̀, oríṣiríṣi nǹkan ó wà nínú nǹkan tó fi ń ṣòwò. So ó wá rí wípé ogun lọ́tún, ogun lósì, ó máa ń dá okòòwò ń padà sẹ́yìn. Nǹkan fi ń pè ní Ẹfúnṣetán Aníwúrà, ẹni tí ó ní góòlù nílé, ó ní wúrà, ó ní wúrà tó pọ̀, ó ní góòlù tó pọ̀. Tẹ́wọ̀n pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé ẹni tí ń gbélé gíláàsì kì í sọ̀kò lélẹ̀, tó túmọ̀ sí pé ẹni tó bá ní góòlù, ọmọ ayé jẹ́ ẹ̀. Kò síbi tá a fi góòlù sí ju ọrùn lọ, ju ọwọ́ lọ, ju ọrùn ọwọ́ lọ, ju ọrùn ìka lọ. Ẹni tí ó sì lo góòlù, kì í ṣe lójú ogun lèèyàn ti lo góòlù. So Ẹfúnṣetán Aníwúrà jẹ́ kan nínú àwọn obìnrin tó gbéná wojú Látòsà. Òun ló jẹ́ kí ogun ó tètè tán nílẹ̀ Ìbàdàn ǹgbà tó jẹ́ nítorí pé lákòókò kan ó máa ń ta nǹkan ogun láwìn fáwọn Látòsà àtàwọn tó ń jagun. Ìgbà tó yá, kò tá fún wọn mọ́ láwìn, owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀. Ìgbà tó yá, ó bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó yé wọn wípé kò sí nǹkan tó gún dà ju wàhálà àti ìdààmú lọ. Now, power of resistance. Ìlú Ọ̀yọ́ ni mo ti bẹ̀rẹ̀ ìtàn mi. Orí Aláàfin Ọ̀yọ́ ni mo ti bẹ̀rẹ̀. Níbi tí mo roko tì sí náà ni màá fàbọ̀ sí. Máa padà wá sórí Aláàfin kan tí wọ́n pè ní Aláàfin Òjìgì. Aláàfin tá a wí ni wọ́n pè ní Aláàfin kẹjọ nílẹ̀ Ọ̀yọ́. Aláàfin yìí wá ní àrẹ̀mọ kan. Gẹ́gẹ́ bí àrọ́bàtàn ṣe fílẹ̀, Aláàfin Òjìgì jẹ́ Aláàfin gidi tó mọ̀ nípa ètò ìṣèlú dáadáa.
Ṣùgbọ́n nítorí àìkóra ẹni níjàánu ọmọ rẹ̀, ó fàkóbá fún lórí ipò tó wà. Kí ni tí mo gbìyànjú àti sọ? Ó ní wípé ìran Yorùbá tí wọn ò bá fẹ́ gba ẹ̀gbin mọ́ra, ó ní bí wọ́n ṣe ń kọ́. Kí n tó di pé wọ́n lọ sórí n tí mo bá wá gan-an, mo ń láti sọ nípa ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ láàrin ọmọ Ọlọ́fà àti ọmọ olówó kan nígbà kan. Oríkì orílẹ̀ mi ni Ọ̀fà Ọlọ́fà Mọ̀jọ. Àrọ́bà àtàn jẹ́ kó yé wa wípé lára àwọn jagunjagun Aláàfin tí Olúgbọ́n wà, Tárẹ̀sá wà, òun náà ni Ọlọ́fà wà. Ẹ rí i pé gbogbo àwọn ìlú wọ̀nyí ò jìnnà síra wọn. Bọ́n ṣe kúrò lọ́yọ̀ọ́ tí wọ́n tẹ̀lé wọn dó, wọn ò fi gbogbo ara jìnnà sí púpọ̀ síra wọn. Now, àrọ́bà àtàn jẹ́ kó yé wa wípé wọ́n pe òtòṣì Ọ̀fà. Tá la ń pè lótòṣì? Ẹni tí ò lówó lọ́wọ́ wọ́n ń pè lótòṣì, ni wọ́n ń pè ní tálíkà. Ẹni tí ò rí jẹ tààràtààrà, ẹni tí ò ní lọ́wọ́ tààràtààrà, wọ́n ń pè lótòṣì. Ó wọ́n tòṣì Ọ̀fà yìí wá lọ rí pọnmi wá kọ́mọ olówó yìí ó mu. Ọmọ òtòṣì Ọ̀fà ní láéláé, ó ò ní pọnmi fọ́mọ olówó mu. Bọ́mọ olówó bá fẹ́ mu mi, kó rodò lọ pọnmi fúnra lára ẹ̀. Ẹ mọ̀ pé àrífín ló jẹ́ láyé àtijọ́ bí ọmọ aláìléèyàn, ọmọ aláìlẹ́nìkan ó gbólówó lẹ́nu. Kọ́rọ̀ èyí ó tó dìjà kó tó dariwo, wọ́n gbéra, ó diwájú Aláàfin Abíọ́dún. Gbàtán déwájú Aláàfin, Aláàfin ní kí wọ́n rojọ́, wọ́n rojọ́. Aláàfin ní kí wọ́n sọ bọ́n ti sọ fọ́ọ̀mù òtòṣì Ọ̀fà, wọ́n sọ bẹ́ẹ̀ lójú Aláàfin. Ọmọ òtòṣì Ọ̀fà ní láéláé pé òun ò ní rodò pọnmi fẹ́nìkan mu. Ẹni tó bá fẹ́ pọnmi, kó lọ sódò, kó lọ pọnmi. Ẹ gbọ́dájọ́ tálàfin Abíọ́dún dá. Aláàfin Abíọ́dún ní kọ́mọ òtòṣì Ọ̀fà ó máa lọ láyọ̀ àtàláfíà, kó lọ máa jayé ẹ̀, torí pé ọmọ ẹ̀tọ́ ẹ̀ ńlọ́jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Now, ń bo gangan ni mo wá ń bọ̀? Mo ń bọ̀ lórí ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Ìran Yorùbá ajẹ́ ìran, ajẹ́ ẹ̀yà tó kó èèyàn mọ́ra gan, ajẹ́ ẹ̀yà tí máa ń gba ẹ̀gbin, ṣùgbọ́n a máa ń gbà dáàyè kan. Tó bá dáàyè kan, a máa ń kọ́ ọ́. Lóòótọ́, fúnra lára wa la sọ wípé ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákólẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì lélẹ̀, tó túmọ̀ sí wípé a rí ẹni tó jẹ́ ààrẹ gẹ́gẹ́ bí ọmọ wa, ṣùgbọ́n tọmọ wa bá jẹ́ ààrẹ, kò túmọ̀ sí pé kọ́mọ wa ó tẹ̀ wá lójú, kò túmọ̀ sí pé kọ́mọ wa ó dójú tì wá, kò túmọ̀ sí pé kọ́mọ wa ó disappoint wa. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bèlè pé ká máa defend ààrẹ Bọ́lá Tinubu blindly, pé ó ṣe dáadáa ká defend ẹ̀, kò ṣe dáadáa ká defend ẹ̀. Ká defend ẹ̀ yàtọ̀ sí ká support ẹ̀. Ẹ̀tọ́ wa ni láti support ẹ̀, ṣùgbọ́n ojú pọ̀ lára ààrẹ Bọ́lá Ahmed Tinubu, expectation wa pọ̀ lára ẹ̀, a rí gẹ́gẹ́ bí last hope. And again, tó bá fail láti ṣàwọn nǹkan tó promise fún wa, àwa náà ò ní fail láti tẹ́jú ẹ̀ mọ́lẹ̀. Ṣé ẹ gbàgbé? Kò sí ní tẹ́dà ṣe láyé yìí títàn máa gbàgbé ẹ̀. Bí èèyàn bá ṣe dáadáa, ìtàn rántí. Bí èèyàn bá ṣe léyìí tó kù díẹ̀ káàtó, ìtàn ò ní gbàgbé. Yorùbá ní ọba tó jẹ tìlú rójú olórúkọ, èyí tó jẹ tìlú òrójú olórúkọ, ọba tó jẹ táwọn èèyàn ń kú olórúkọ, ọba tó jẹ táwọn èèyàn ń pọ̀ sí nínú ìlú òun náà lórúkọ. Lélẹ́yìí tó túmọ̀ sí wípé àwọn tán bá súnmọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ wí fún un pé kò sí automatic ticket ní 2027. Àṣeélẹ̀ ni yóò jẹ́ àbọ̀ wá bá, àfòtẹ́lẹ̀ ni yóò di ni yóò jẹ́ ọmọ mi gbẹ́nà. Ẹni tó bá sọ́nà lálọ tí bá ń padà bọ̀ yóò bẹ̀ sísìn o. Táàrẹ Bọ́lá Ahmed Tinubu bá disappoint wa, no free ticket ní 2027. A wàá gbé ọmọ ẹni òsèdí bẹ̀bẹ̀rẹ̀ sẹ́gbẹ́ kan, a wàá jẹ́ kí Ọlọ́run jẹ́wọ́ rẹ̀ pébi tó bá wu Ọlọ́run ni kó mú wa lọ. Now, gbogbo ọmọ Yorùbá, àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ò ní wípé ntọ́ bá jẹ́ ẹ̀tọ́ yàtọ̀ sí tààrẹ Bọ́lá Ahmed Tinubu, tá a bá wọ̀ tún tá a wò sí, á rí oríṣiríṣi nǹkan ń gùn wá lọ́tún lọ́sì láti ọ̀dọ̀ àwọn ẹ̀yà míì. I want to advise you, think Yorùbá first. Jẹ́ kí ọ̀rọ̀ ìran Yorùbá, Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kọjá àkọ́kọ́ lórí èrò rẹ̀ mọ́kàn akọ̀kàn mi o. Tó mọ̀ pé tá a bá ní ká kó aṣọ sí wèrè lọ́rùn, yóò láṣọ gbó, yóò lọ aṣọ dàkísà. Lílè tó túmọ̀ sí pé bílẹ̀ Yorùbá bá dáa, tí ó ṣe é gbé, tí yóò dùn, tí yóò rọrùn fáwọn ìran tí ń bọ̀ lẹ́yìn àtìrandíran wa, ìwọ nípa àtìpín ń bẹ̀, èmi náà nípa àtìpín ń bẹ̀. Iṣẹ́ rẹ̀ ń bẹ ń bẹ̀ tó pọ̀, iṣẹ́ tèmi náà ń bẹ ń bẹ̀ tó pọ̀. Mò ń bọ̀, ẹ fún mi ìṣẹ́jú kan.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ní MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn níbikíbi lágbàáyé. Àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver.
Ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tàdákàtẹ́, ẹfọ̀n ló kú tiwotiwo, ògbólógbòó àgbọ̀n ló kú tòun tewìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè po rẹ̀ lọ́rùn. Ó ní ẹ ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, mo lórí mi ni ò jẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí ẹnu ò gbọ́dọ̀ sọ lọ wàyí o.
Àyà mi ni ò gbé.
Àtàpàkò ni wọ́n fi mú ọkọ̀ mọ́lẹ̀ àti ìjọba wọn lónìí.
Ẹ káàbọ̀ padà. Tó tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí mo sọ dáadáa, mi ò sọ wípé Yorùbá ò fẹ́ràn tiwọn o. Ní tí mo ń gbìyànjú àti sọ ni pé a ò ní gbà kẹ́nìkan ya akéèrè igi yóbìlà. Ìran Yorùbá ò ní gbà kẹ́nìkan sọra rẹ̀ di ẹnìkan tí gé lọ́wọ́ nù lé tí wọ́n fi pe gbogbo lé nílé agéka. Ẹni ọmọ Yorùbá tó bá wà nípò ìjọba, ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ wọn, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé iṣẹ́ ìlú la gbé fún wọn, ètò ìlú ni wọ́n ń ṣe. Tán bá ṣe dáadáa, á kí wọn káàbọ̀ pẹ̀lú eyín funfun àtẹ̀rín. Bí wọ́n bá ṣe tó bá kù díẹ̀ káàtó, ìran Yorùbá ò ní kọ̀ láti kígi bọmọ ìyá ẹ̀ lójú kọ́bà kún lè bà méré, láti jẹ́ kí wọ́n mọ̀ wípé iṣẹ́ tá a rán wọn lọ ṣe, tàbí tá a gbélé wọn lọ́wọ́, tàbí tá a ti fi wọ́n ṣe lórí, ibi tá a ti fi wọ́n ṣàdarí, wọn ò kópa tó tọ́ àtẹ́lẹ̀ ìtọ́ yẹ. Bí èèyàn tafà sókè tó yí dóborí, ìran Yorùbá ọ̀tàn náà débẹ̀ o. A fẹ́ràn òfin tó tó tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ ẹ̀tọ́. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan ò ní bàjẹ́. Bí ìlú wa ò bá ti bàjẹ́, ayé wa ò ní bàjẹ́. Akandọ̀rọ̀ Awíkonko ló kọ̀ mí lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, ọba òkè mọ̀kọrin o, nínú ọ̀kọrin ni mo wà. Ẹ̀gbọ́n mi Làṣìṣe Ọlágúnjú, òǹkọ̀wé nínú ìwé ìròyìn lòun. Iṣẹ́ kan náà ni gbogbo àjọ ń ṣe, àtẹni tí ń lo gègé, àtẹni tí ń lo ọ̀rọ̀, tí ń lohùn láti jà fẹ́tọ̀ ọmọnìyàn. Ẹ̀tọ́ ni gbogbo àjọ ń jà fún. Ìṣòro tá a nílẹ̀ Yorùbá tí ń mú kẹ́rù ọjọ́ ọ̀la orílẹ̀-èdè tó jẹ́ kẹ́rù ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá ọmọ bàyàn, ó ní wípé etí ìgbọ́ràn wa ò ṣiṣẹ́ bákan náà, torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ la máa ń gba ọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ tí ó bá ti bá wa lára mu, a nígbàgbọ́ pé kò nítumọ̀ tàbí kò yẹ kéèyàn sọ. Kò rí bẹ́ẹ̀. Ẹni tí yóò ṣiṣẹ́ ìlú yóò fi gígùn àtọ̀tún àtòsì, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ní pọ̀pá ńlọrọ̀ ló máa ń jẹ́, yóò tabára lé, yóò tabára oko. Ibi tó bá ti wá tabà wá ní kẹ́ jẹ́ ká gbìyànjú ká tún bẹ̀ ṣe. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV. Tẹ bá ní nǹkan pàtàkì tẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan mo wí o, pẹ̀lú text message. Bọ́rọ̀ bá wa kan ti ká pera wa, wọ́n sọ text message. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Kí n tún rán yín létí, oh my God, oh my God, ó yẹ kí n ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nípa ayẹyẹ ọjọ́ ìbí mi tí ń bọ̀ lọ́jọ́ 18 oṣù kẹjọ ọdún tá a wà yìí, ọjọ́ àìkú, ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi náà lọ bọ́ sí. Láago 8 alẹ́ náà ni n ó ṣe ètò fún ti ayẹyẹ ọjọ́ ìbí mi lélẹ̀ tí mo fi sọrí ìkówójọ orí ẹ̀rọ ayélujára fún ti FM radio project mi, níbi tí mo sọ pé mo nílò èèyàn 500, just 500 people tó lè fún mi ní 100,000 naira. Èèyàn 500 tó máa fún mi ní 100,000 naira. Títí ìgbà náà, àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀. Àjọṣe ni. Nbọ ló ti máa wáyé? Ó máa wáyé lórí Facebook, Awikonko Live. Á wáyé lórí YouTube, Authentic Yorùbá TV. Á wáyé lórí TikTok, Àkàndọ̀rọ̀ Awikonko. Yóò wáyé lórí WhatsApp. Nọ́mbà tẹ́ lè fi dá sí lórí WhatsApp náà ni +2349151479599, +2349151479599. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Títí ìgbà náà, n ò ní gbọ́ bí sí ẹ̀ ní gbọ́ bí sí mi, àtẹ̀mí àtẹ̀yìn kájọ fà ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀, ó dìgbà kan náà.